Kọ́dẹ̀ wá ti ṣe yẹn kíákíá. Wallahi rabbil kaaba, ọmọ Markaz ni.
Alhamdulillah.
Àwa ti gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí wípé nǹkan báyìí ṣẹlẹ̀.
Over 2 years.
After tẹ́lí láti bí 2 years ago, mo láwọn ẹni jọ́dá, mo lọ́rẹ̀ lápò rí pé ìfẹ́ tí Mudiru ṣì ní sí mufti ló jẹ́ kí Mudiru dákẹ́ ọ̀rọ̀.
Wọ́n ṣe keep ọ̀rọ̀ yẹn for long, of course. Ẹ get ẹ̀ jàre.
Mudiru, nǹkan méjì èmi fẹ́ bèrè lọ́wọ́ Súlè kí gbogbo ayé bèrè pé ṣèbí ó ní ṣèbí mùrí Tìjàníyà ni Afásúlè onítàsọ́wọ́fù kan kí iná gbà ní àgbọ̀ onítàsọ́wọ́fù ni wọ́n. Ṣé nǹkan báyìí lè ṣẹlẹ̀ sọ́dọ̀ ṣé Ibrahim Niasse kí mufti máa lọ jí lẹ́bẹ̀ẹ́ sí àwọn gbèsè kò níbẹ̀ kò lè lọ gbà fún Mudiru Markaz?
Allahu akbar.
Ó ṣe lo adábò tàsọ́wọ́fù yẹn kó lọ fi wá gbogbo dọ́rọ̀ yóò ṣe.
La ilaha illallah.
Wa alaikum salam wa rahmatullah.
Náà.
Láàrin ìṣẹ́jú bíi 4 kan tó ń jẹ́ fi dá sórí ètò nígbẹ́.
Náà.
Ṣẹ́rí, láàrin ìṣẹ́jú 4 tó ń jẹ́ fi dá sórí ètò. Òun iṣẹ́ ìgbọ́ mi.
Náà, mo ti ń gbọ́ yín báyìí.
Ṣẹ́rí, kí Ọlọ́run dákun kó bá wa lọ́rẹ̀ ní bàbá Mudiru Markaz.
Allahumma amin ya Allah.
Ṣẹ́rí, gbogbo game tí àwọn mufti fẹ́ máa play yìí, ní tí ò bá kọ̀ dá fún wọn ni pé kọ́kọ́ dákẹ́, kọ́dẹ̀ lọ́wọ́ àtúnṣe lábẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, kọ́lẹ̀ wàá tún ṣe yẹn kíákíá.
Kọ́dẹ̀ wá àtúnṣe yẹn kíákíá. Wallahi rabbil kaaba, ọmọ Markaz ni.
Alhamdulillah.
Àwa ti gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí wípé nǹkan báyìí ṣẹlẹ̀.
Over 2 years.
After tẹ́lí láti bí 2 years ago, mo láwọn ẹni jọ́dá, mo lọ́rẹ̀ lápúdábì tájọ máa ń sọ̀rọ̀ yìí pé ah, ìdójútì ni fún gbogbo Markaz lápapọ̀ tó bá dá sí pé kí ni iṣẹ́ mọ́ mufti lórí.
Allah.
Ó dàbí ká sọ pé Abubakar fẹ́ ní nǹkan tí ò dá sí ní Ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ìdójútì ni fún Ànábì Muhammad fúnra Bàbá Mudiru Markaz lọ sọ̀rọ̀, kódà mo sọ fáwọn èdè pé ìfẹ́ tí Mudiru rí pé ìfẹ́ tí Mudiru ṣì ní sí mufti ló jẹ́ kí Mudiru dákẹ́ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ṣe keep ọ̀rọ̀ yẹn for long, of course. Ẹ get ẹ̀ jàre.
Mudiru táwa mọ̀, Mudiru táwa mọ̀, Mudiru táwa mọ̀, Mudiru kì í mọ̀rọ̀ sí ní tó tó báyìí. Àmọ́ màá dá yín padà sórí ọ̀rọ̀ kan. Mudiru sọ pé nígbà tí Sheikh Adamu Àlàyé, nígbà tí àwọn alájí, àwọn kan náà, àwọn kí tó kalẹ̀ ní àwọn kẹtùmí, nígbà tó ń ṣe bàbá, nígbà bàbá dé sórí bákòní lọ́jọ́ kan, èèyàn kan wá kànlẹ̀kùn, yẹn kànlẹ̀kùn. Bàbá ò tètè gbọ́, bàbá ti ronú lọ. Ẹnì yẹn wá súnmọ́ bàbá, bàbá wá sọ fẹ́ni yẹn pé ah, ibo ni mo fẹ́ rojú àwọn ilé sífà yìí pé àwọn ilé ìtúnṣe tí ò dá fún.
La ilaha illallah.
Àmọ́ òun nìyẹn, Ọlọ́run nìyẹn.
Wallahi.
Òun nù Ọlọ́run.
Wallahi.
Irú bẹ́ẹ̀ náà ni ti irú Súlè yìí, ká tó wá bẹ́ẹ̀ pé irú Súlè ní orúkọ báyìí ló fẹ́ máa ṣe irú lẹ́jọ́ kan báyìí sí Mudiru. Ah, wàláhì wàláhì, ó ba gbogbo wa níjẹ́ àti mọ̀tà àti ọmọ kí Mudiru àti àwọn, because fáàrí Mudiru gangan gangan ní Súlè.
Of course.
Fáàrí Mudiru ní bọ́ tó bá lọ jásí pé bó ṣe rí nìyẹn, ah, àwọn ọ̀nà Ọlọ́run láti lọ́wọ́ wa.
Wallahi.
Number two ni pé eléyìí tí àfàfúnlé tọ́lọ́ ń dákẹ́, tọ́lọ́ ń ṣe bí kíní, tọ́lọ́ fẹ́ máa game, tọ́lọ́ máa play yẹn, kọ́ máa sọ̀rọ̀ indirectly ló game yẹn.
Náà.
Wo àwọn tó nífẹ̀ẹ́ wọn, wọn ò bá wọn sọ̀rọ̀.
Náà bá wọn sọ ọ̀rọ̀.
Wọn ò bá wọn sọ̀rọ̀ nítorí game yẹn, wọn ò mọ́ gbá. Wọn ò mọ́ gbá, wọn ò mọ́ gbá, wọn ò mọ́ gbá rárá. Kí ni tí mo sọ bẹ́ẹ̀ ni pé kódà wọn wáyé tí Mudiru ṣe sọ gbogbo ọ̀rọ̀ yìí, àzọ ẹni bàbá ṣe mọ̀ táwọn FBI àbáwọn lọ́ọ̀yà náà kó tó di pọ́n lè sọ pé ẹni yìí jẹ́ ẹ̀mí kan báyìí, wọ́n á mú látẹ́lí fìlànsá bábá ní kànáàmì wàlẹ̀kẹ́fà wàlẹ̀kàm wàlẹ̀màkánì jìnnà wọn òkè, báwo ní ṣe bẹ̀rẹ̀ láti bí báyìí, láti bí báyìí, 1 plus 1 ó jọ 2, 2 plus 2 ó jọ 4, 4 plus 2 ó jọ 6.
Ta ló bẹ̀rẹ̀?
Ìwọ tó bá fẹ̀sùn kan, ìwọ ló máa jáde pé rárá o, èyí tẹ́ ẹrù kan sí ẹ̀ kò rí bẹ́ẹ̀.
Torí bẹ́ẹ̀ o, báyìí ló ṣe rí o.
Mufti ò sọ fún wọn ṣe kọ́ mẹ́ láti ọjọ́.
Ọlọ́run.
Nígbà tọ́rọ̀ yìí kọ́kọ́ bẹ̀rẹ̀ ní kúlẹ̀kúlẹ̀, ní kúlẹ̀kúlẹ̀, ní kúlẹ̀kúlẹ̀ tí gbogbo ayé ò tiẹ̀ tí bọ́ sí rárá.
Àtọ̀.
Ṣé mufti ò mọ ọ̀dọ́ ọba Ìlọrin àbí àwọn àgbààgbà, bàbá Gbọ́nlá, bàbá Sádù Bágbọ́nlá, ìmáàmù gbogbo Ẹ̀gbá, gbogbo àwọn bàbá àgbààgbà, bàbá àgbà yẹn? So mufti ò mọ bó ṣe lè lọ bá wọn lẹ́yìn kó dẹ̀ bá wọn yọjọ́?
Wọ́n ti believe pé Mudiru ò ní lè sọ ní ìpọ́rọ̀ yẹn ó tóbi jù àti sọ tó ṣẹlẹ̀ nìyẹn.
Kẹfà lọ kí wọ́n lọ bá wọn lábẹ́lẹ̀ bá kẹfà bá wọn lábẹ́lẹ̀ báyìí pé ìjọba mi pa. Ok, nǹkan méjì èmi fẹ́ bèrè lọ́wọ́ Súlè kí gbogbo ayé bèrè pé, nǹkan méjì èmi fẹ́ bèrè lọ́wọ́ Súlè kí gbogbo ayé bèrè pé, ṣèbí ó ní ṣèbí mùrí Tìjàníyà ni Afásúlè, onítàsọ́wọ́fù kan kí iná gbà ní àgbọ̀ onítàsọ́wọ́fù ni wọ́n. Ṣé nǹkan báyìí lè ṣẹlẹ̀ sọ́dọ̀ ṣé Ibrahim Niasse kí mufti máa lọ jí lẹ́bẹ̀ẹ́ sí àwọn gbèsè kò níbẹ̀ kò lè lọ gbà fún Mudiru Markaz?
Allahu akbar.
Ó ṣe lo adábò tàsọ́wọ́fù yẹn kó lọ fi wá gbogbo dọ́rọ̀ yóò ṣe.
La ilaha illallah. Ó tọ́ ọ̀rọ̀ lẹ́sọ̀, òdodo ọ̀rọ̀, wàláhì òdodo ọ̀rọ̀ bẹ̀ ni.
Kàkà kí mufti ṣe lè ṣe nǹkan tí mufti ṣe, gbogbo àwọn ọ̀tá Mudiru tí
Àwọn tó ń gbà mọ́ra.
Ní gbogbo Òṣogbo, kò tẹ̀ sí kan Saheed Shittu, kò tẹ̀ sí kan Saheed ní gbogbo Òṣogbo, gbogbo àwọn kí ẹ̀ ní táìmù kan sẹ́yìn, gbogbo ìlú ìmọ̀ràn lẹ́lẹ́, gbogbo àwọn Òṣogbo, àwọn bọ́lá sọ pé wọ́n máa ló bá ṣe.
Allahu akbar.
Gbogbo wọn pátápátá báyìí. Ìyẹn ló ń bí àwọn ará pé ah, ó tún àárín ìṣe àwọn ọ̀tá Mudiru ní wọ́n bá ṣe. Number one nìyẹn. Number two, nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ látọjọ́ Mudiru ti sọ̀rọ̀ sàábé gbẹ̀yìn tó wá dá sí pé last year àbí last 2 years Ìwọ Súlẹ̀ ẹ̀ṣẹ̀ wá mọ̀ pé nígbà tó lè ṣe ìwọ ẹ̀ṣẹ̀ wá mọ̀ pé ẹnìkan gbọdọ̀ kó sáré. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́.
Ọ̀rọ̀ dáadáa.
Méjèèjì tó that's number two. Number three, ọ̀rọ̀ Súlẹ̀ yìí, ọ̀rọ̀ kí ló fẹ́ gbọ́dọ̀ yìí, ọ̀rọ̀ Saheed Shittu, ìgbà yẹn ní tiẹ̀ ti bí mi parí.
Ọlọ́run.
Ó gbà fún Sheikh Adam, ó gbà fún Mudiru Markaz, èèyàn tó gbé àfa ẹ̀ bọ́sìpá tó dẹ̀ ń ṣépè fún, tó dẹ̀ ń sọ pé ó fi pápá tó fi.
Pampers tó gbé pampers wá sórí social media tó fi hàn gbogbo ayé pòun rà fáfá tiẹ̀.
Ó lè gbà mọ́ra.
Ah, inna lillahi wa inna ilaihi raji'un. Ah, ah. Ẹ má tàn ayé, ẹ má tàn wá. Tẹ bá ń tàn ra yín, tẹ bá mọ̀ pé àwa mọ̀ pé ń tàn yẹn ni. Ah.
Bàbá, point number three, ṣé tí bá fẹ́ ká bá wọn analyse ọ̀rọ̀ yìí, ọ̀kan lọ́mọ sọ̀rọ̀ kan. Èyí bẹ́ẹ̀ sọ̀rọ̀ ayé àwọn kì í ṣe èèyàn tó máa ń ṣe civil program àwọn kìíní ni o. Wàhálà kì í ṣe o, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ yẹn náà kì í ṣe. Tí mo fi bá fẹ́ kọ́ bá wọn tó wáyé pé àwọn ọmọ lásán, àwọn ọmọ àwọn ọ̀tá dúró bí irú ìmọ̀lẹ́ bẹ́ẹ̀ àní ọ̀rọ̀ yìí lọ jámọ́ lórí àti ìgbà òjò.
Tipẹ́ tipẹ́.
Mo torí pé ó jẹ́ mufti pé ah, báwo la ṣe fẹ́ analyse ọ̀rọ̀ yìí sí dojú ti tiwa?
Ọlọ́run. Wallahi.
Ṣe understand?
Wallahi.
Kàkà kí mufti lọ ṣe àtúnṣe gbogbo kíní yìí, ó tún sá sábẹ́ gbogbo kíní yìí. ó tún fi ó tún wá Mo fẹ́ fún ní sinmi ẹ̀rọ ẹ̀kọ́ tí màá fi parí ọ̀rọ̀ yìí.
Sá sábẹ́ àwọn ọ̀tá. Kò dáa, kò dáa.
Ọ̀rọ̀ yìí ti wà ní gbogbo àwọn èèyàn tí wọ́n bú Mùdírù pátápátá pé Mùdírù jáde sọ̀rọ̀ yìí láàrin ọdún 3, ọdún 3 àpò àwọn Mùdírù ṣe ká ní pé kíní yìí ó lọ já bàbá Mùdírù lọ síbi tí wọn ò fẹ́, tí gbogbo wa yóò fẹ́. Wàláhì tàbí bàbá ti débẹ̀rẹ̀ tó kọ́ tó dájú pé á àwọn fi wọ́n sóbè lòdì sùn.
Allahu akbar, Allahu akbar.
Bàbá ti débẹ̀rẹ̀ tó wá tají lọ yíì.
Wallahi.
Á kí làwọn ṣe yìí?
Wallahi.
Àwọn Súlè kankan fúnra rẹ̀ àti àwọn bíi mo fẹ́ dárúkọ bí àwọn ìmọ̀ mọ́fà bí àwọn tó jẹ́ kọ́ọ̀tù ní àfà, tó jẹ́ pé àwọn àfà àgbà, tó jẹ́ pé àwọn wúlò àbá yìí. Ní tí Súlè ṣe fún Mùdírù Markaz àti iléeṣẹ́ kàdáhùn tó bú wọn, wọn ò lè gba owó ẹ̀rí bẹ́ẹ̀ padà sínú ilé kó wọn máa jẹ́ wọ̀lúwọ̀dì wọn. Mùdírù jẹ́ ẹni tó ń kọ́ níbi sẹ́lẹ̀ ní.
Wallahi, wallahi.
Once an enemy would always be an enemy forever.
Kò lè tán, kò lè tán.
Once an enemy would always be an enemy forever.
Bẹ́ẹ̀ni.
So gbogbo ilé tí wọ́n ṣe kọ́kọ́ dákẹ́. Ókè, ẹ máa wo nígbà tí ọ̀rọ̀ yìí ti wọ́n lẹ́fọ̀ọ́ jíjọ ọdún 3, Mùdírù oṣù kọ̀ọ̀kan. Ìwọ náà ò gbé ìgbésẹ̀ láti sọ pé o fẹ́ lọ tún ọ̀rọ̀ yìí ṣe. K1 The Ultimate ó dójú tí òun níta gbangba. Ọjọ́ kẹta àbọ̀jọ́ kẹrin yìí bọ́ta, olórin lásán lásán yìí sọ pé wọ́n á bẹ̀bẹ̀ on his behalf ibi káyé kọjú kù láàrin.
Imagine, imagine.
Àfẹ́ tó sọ pé ó gbà fún, àfẹ́ tó sọ pé ó gbà fún, ọ̀rọ̀ ti wà lẹ́nu kúlẹ̀kúlẹ̀ fún bí agbègbè ọdún 3, ó lè bọ́ta kó ṣàlàyé.
Imagine, imagine.
Ṣùgbọ́n náà bí kan.
Amin zata ma yasifu wassalam ala salam dallah rabbi. Ẹ ṣeun gan. Aleykum warahmatullahi wabarakatuh yàrá dá.
Ó sàlámù àlékún, ẹ kú ètò.
Aleykum salam. Yàrá yá mi.
A wà lórí ètò pẹ̀lú yín.
Alhamdulillah.
Mo kí gbogbo àwọn ẹni tí wọ́n ń wò wá, àtàwọn silent watcher, mo kí wọn. Wọ́n dẹ̀ kú àtúnṣe. Àtẹni tí ọ̀rọ̀ yìí tó ta lára, àtẹni tó dùn mọ́, àtẹni tí ó dẹ̀ tó ń dẹ́bi, mo kí gbogbo wọn. Ṣé àrí kinní kan ni mo fẹ́ láàyè àwọn bàbá wa, ìyá wa, àtàwọn àfáà wa láfíríkà tí ò yé wọn. Ṣé ara wa tá a ti yọ sílùú èbó yìí, kì í ṣe pé láàfin ṣe fáàrí tàbá fẹ́ bí ẹnìkan lulẹ̀.
Rárá.
Adébítán la mọ̀ pé ẹni tí ó ṣẹ̀nà mú.
Lọ́pọ̀lọpọ̀ gbà.
Adébíbà yìí la tó mọ̀ pé àwọn èèyàn tó yẹ kán sọ, tí wọ́n bá fẹ́ sọ òdodo, wọ́n ń pa wọ́n lẹ́nu mọ́. Olóàfẹ́ ti ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ Áfíríkà nílé, tá a fi mọ̀wé, tá a tẹnu wa náà sì tún dáńtọ́ dáadáa. Torí ọmọ kékeré lè jókòó bí wọ́n ti ń discuss tí ó fi lọ́gbọ́n, wọ́n á ní dìde, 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 dìde.
Wọ́n lè dìde.
Omi tó bá dẹ̀ sọ̀rọ̀, wọ́n á lójú ẹnu ẹ lọ. Wọ́n ti kọ́kọ́ fìyẹn kó wa láyà jẹ. Àwa débi tán, gbogbo tí à ń wá yìí, tó bá jẹ́ ìlú yìí ni, wàláì, wọ́n níjọ́ tí bàbá ti sọ̀rọ̀ yẹn tí ariwo sì ti ta ìjọ yẹn, wọ́n máa wà láwàá kàn.
Wọ́n ti bẹ̀rẹ̀ investigation.
Kò sí bó ṣe wò ó lè ga tó, ṣùgbọ́n àwa máa ń rí ẹni tó bá lówó àti pé tó bá pèrè ẹ̀ láfa tó ń kọ́ ẹ bá ti lo òkè. Àwa máa kódà ń bẹ̀rù wọn jọ lọ́nà kẹ́ẹ̀tún bọ́.
Wàláì. Àwọn kan.
Fi ṣe ìbínú. Social media yìí, wọ́n ṣe fún pé káwọn tí ń lọ ní àgbáyé. Àgàgà ìlú wa ni, àti bí gbogbo àwọn àgbààgbà ṣe ń ṣe ọmọdé, àti bí ọ̀gá bí ilé iṣẹ́ ṣe ń ṣe ọmọọṣẹ́. Ojú gbogbo wa ti rí. Ọ̀rọ̀ yóò fa ìjà, kò sì fa èébú.
Wàláì.
Kò fa èébú, kò sì fa pé mò ń lọ sí court. Ṣé ẹ rí àwọn ẹni tán fi kóòtù dẹ́rù báyàn àti kìnìún dẹ́rù, wọ́n ti wà special pé tí ọ̀rọ̀ ìbá ilé jálẹ̀ o, àmọ́ kó wọn lọ́kọ̀ọ̀kan ni. Wọn ò wá mọ̀ ìpojú ti là kọjá yẹn.
Ẹ̀rí wọn pa.
Kò sẹ́ni tí kinní yìí kò dà láàmú. Bàbá kìíní, bàbá kejì, àwa la ní wọn.
Bẹ́ẹ̀ni, of course.
Àwa la ní wọn. Èmi ò wá rẹ́ nìkan tí ó sọ̀rọ̀ sí wa ní ilé nísìn tá à ní bóde ká fún lésì.
Ó yà mí lẹ́nu.
Torí ibi tá a wà yìí àti social media.
Ntẹ́yìn àfáàfin jáde síta, tẹ́ sọ̀rọ̀ sí Tinubu, tẹ́ sọ̀rọ̀ sí àwọn rep kankan, àwọn ẹni tí ò rí jẹ́ bẹ́ẹ̀ nìyẹn o. Ṣùgbọ́n àwọn ẹni tó rí jẹ́ bẹ́ẹ̀, wọ́n dákẹ́ ni.
Bẹ́ẹ̀ wà nìyẹn.
Ìní pé bóun lára ó ṣe máa ní ẹnìkan, kẹ́nìkan ó dẹ̀ dákẹ́ kó máa wò.
Yóò dẹ̀dẹ̀.
Ntí ò jẹ́ ká Ntí ò jẹ́ kọ́wọ́ wọ́n lè ba àtúnjọ nìyẹn.
Kò dáa.
Kán yé máa bú èébú lórí nǹkan tán bá wá mọ́. Wọn ò bú bàbá.
A máa wádìí òdodo, ẹ́, àwọn wádìí òdodo ni náà, kò sẹ́nìkan tó bú wọn náà.
Ẹ̀hẹ́, wọn ò sọ̀rọ̀ against wọn.
No.
Recording ò ṣe recording, ẹ ti apologize, kíní yẹn ti ẹ̀dùn mọ́ mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe put to apology.
Bẹ́ẹ̀ wà nìyẹn, mùsùlùmí ni wá.
Inú mi dùn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Tó bá jẹ́ pé recording yẹn ló bá ń bí wọn nínú, ká má bí, èmi náà tó fi kún, ká má bínú. But kí ló mú àwọn ọlọ́pàá tí wọ́n ń fi irọ́ wá ìdí òótọ́ ọ̀rọ̀, tí wọ́n send fake invitation síyàn, wọ́n láwọn tí ń wá, àwọn ò rí, wọ́n dẹ̀ ti hun irọ́ jọ kalẹ̀ fún wọ́n wá tó mú nǹkan sínú gèlè yẹn, wọ́n fi gèlè sí invitation towótowó.
Àbí? Dáadáa. Wọ́n ṣàgbó Wọ́n ṣàgbó sínú ẹ̀.
Wọ́n dẹ̀ fi onítọ̀.
Àwọn ọ̀kà.
Ṣé ẹni pé àwọn náà láwọn fẹ́ wádìí òdodo ni?
Bẹ́ẹ̀ ni.
Ó dà, kò sí kóòtù tó bá gbé lọ yàtọ̀ sí kóòtù tí wọ́n tán ti organize, tíjọba ò mọ̀ sí. Ńgbà wọn bá dá kóòtù wọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbé lọ ìjọba, nǹkan bá dẹ̀ gbé síwájú ìjọba, níjọba máa dá
Bẹ́ẹ̀ wà nìyẹn, exactly.
So kinní yẹn, àwa náà gbọ́dọ̀ ní tiwa.
Inshallah.
Tọ́rọ̀ bá di tọlọ́pàá ní ìsìn, tó bá di ti kóòtù ní ìsìn, ẹni wọ́n máa mú àpọ̀. Ẹni máa ẹni máa rojú àpọ̀.
Ah, ó máa pọ̀ o. Ẹni tó máa rojọ́ ló tó máa pọ̀ jù.
Ṣé bàbá wa kúkú tí làwa máa ní ẹ̀ ha a disgrace rẹ̀ ni, àbí wọ́n disgrace ara wọn?
Àbí o.
Kájọ torí Ọlọ́run tí wọn náà ní ọ̀pọ̀lọpọ̀ ń ṣe, kì í ṣe pé ní wọ́n fi ń bà wọ́n jẹ́. Ẹ dákun, ṣé ẹ ti gbọ́? Ibi tí wọ́n bá bá táwọn èèyàn wa yòókù bá bá yín sọ sí, ẹ̀jẹ̀ wà bẹ́ẹ̀. Ẹ dákun, ṣé ẹ ti gbọ́? Kò jẹ́ bó ṣe jẹ́ ìṣòro fẹ́ sọ nìyẹn.
Inshallah. Ẹ ṣeun ìyá mi, salamu alaikum warahmatullah. Náà, jazakumullah, Ọlọ́run jẹ́ rí ìyá kẹsẹ́ ti pẹ́. Alaikum salaam warahmatullahi wabarakatuh.
Mo kọ́kọ́ kí ara mi kú eríire náà pé mo wà nínú ẹni tó lísìn sí establish òdodo. Sẹ́rí ẹni tó bá ti dúró ti òdodo. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó Adam ni. Ó ní wa man tawakkala ala Allahi fahuwa hasbuh.
Naam.
Wallahi lazim, whosoever stand by the truth. Ah, such will not be fearing. Sẹ́rí tí sàwọn èèyàn wa ni pé kódà gbogbo àwọn ọmọ tẹ́lí tán jáde, àwọn ọmọ tó wà fásitì tẹ́lí tán jáde, wọn fẹ́ràn àfa. Wọ́n fẹ́ expose àbúrò àfa wọn. Wọ́n sọ pé àtọ́jú pé àwọn kí wọ́n tó bá fẹ́ràn àfa rẹ̀ kò gbọ́dọ̀ jáde kó tún mọ̀ sọ̀rọ̀ kankan lórí ọ̀rọ̀ wọn mọ́. Alhamdulilayi kọ́ bàbá ọ̀pá bàbá mùdírù bẹ́ẹ̀.
Alhamdulillah.
Àbàtẹ ni wọ́n náà bá ó dè lára wọn yẹn. A máa fà kódà wá sì máa fà láfa tí èmi ń dé.
Ẹ má dárúkọ wọn o.
Ẹ wá wo aláṣẹ yìí, ẹ wá wo bí ọ̀rọ̀ ń dè sí wọn rí. Ṣé ẹ mọ̀ pé kódà padà rí lórí ibú kẹtọ́ pé aláàlùsùn náà ti ń padà ń fàfà àwọn ṣe ẹgbẹ́. Ó kúrẹ́ dáadáa ìgbà tán ẹ wọ́n bá wọn dè ní díẹ̀.
Ẹ̀yin imagine bí àfa ló ń lo, bí àfa kan ló ń lo, ó ti dín pé òun àtọ́lọ́run nìkan sìn.
Tó bá sọ pé kinní òun bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí bàbá mùdírù tó dọ̀pá wọn lójú bàbá mùdírù ni ó ṣẹlẹ̀ sí láyé.
Àmín.
Ẹlẹ́rìí burúkú àwọn àlùsùn náà yìí tí wọ́n wá sọ̀rọ̀ àdó mọ́, tí wọ́n ń blame bàbá mùdírù yìí, wọ́n máa fún mùdírù. Gbogbo àwọn àtàwọn tó lólùfẹ́ bàbá mùdírù àwa lórí ibi fojú sí.
Naam, wallahi, wallahi.
Àmọ́ wàláì alhamdu pé àáfàá tiwa kò da òdodo pọ̀ mọ́ bá Kùránì ṣe pọ́ tó yẹ sọ pé wàlá tẹlifíṣọ̀n la Bẹ̀lẹ̀ bọ́tì.
Bil-batil. Naam.
Alukurani ti gbé wa mùdírù, alukurani lọ pàtì rẹ wọn.
Alhamdulillah.
Èyí tó sì ṣẹlẹ̀ ohun tó bá jẹ pé kì í ṣe pé Ọlọ́run kún mùdírù ni, wàláhì yọba lọ ni.
Wallahi, wallahi.
Wọ́n á pé ògùn kan ní mùdírù lọ ní gbára lé ní olójú wọn ti kú.
Wallahi.
Ájìrí bí wàá kò ní sọ́kò ní sẹ́mi rẹ̀.
Àmín Ọlọ́run.
Kódà ò ní fi ọmọ.
Àmín Ọlọ́run.
Ò ní lùsì ìyàwó.
Àmín, àmín.
Ò ní lùsì dúkìá.
Àmín Ọlọ́run.
Ọ̀yà tó máa pọ̀ sí i.
Inshallah.
Ìmánì rẹ̀ ó tó máa wá pọ̀ sí i.
Allahumma àmín.
Ìdáyà Ọlọ́run, ìdáyà Ọlọ́run, mà ìyá Ọlọ́run yóò máa jẹ́ tiẹ̀.
Allahumma àmín.
Yóò sì máa jẹ́ tiẹ̀ náà.
Àmín.
Insha Allah.
Àmín ya Allah. Jazakumullah.
Àwọn náà mẹ́rin sẹ́ni èmi wà bẹ́ẹ̀. Mo wà bẹ́ẹ̀ jọ tí bàbá mùdírù tún sùn náà ṣẹlẹ̀.
Allahu akbar.
Pẹ́lẹ́ ibi tí ọmọ mi sọ pé mùdírù ṣubú.
Ní òní làákàyè, Zọlá òní làákàyè, fẹ́lọ́n bá ṣe làákàyè fún ni. Jazakumullah, ṣeun gan. Ọlọ́run járe ń pẹ́. Assalamu alaikum.